O Yorùbá Nation. Àjèjì àbò ọmọ onílẹ̀ fẹ́lulẹ̀. O Yorùbá Nation. Ògo adúláwọ̀ tààrà.
Ojúmọ́ ire o, ojúmọ́ ire o.
Ọmọ lọ́nà lọ́nà, ẹ jẹ́ kọ́mọ lọ́nà lọ́nà kọjá.
Ojúmọ́ ire o, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi. Mo kí yín o. Mi ò mọ tọ́jọ́ ń sọ níbi tẹ̀yin wà.
Ọ̀rọ̀ òdì sí ènìyàn ló ní ìdáríjì lọ́dọ̀ bàbá.
Bóyá ọ̀sán ni, bóyá alẹ́ ni, mi ò mọ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ òdì sí iṣẹ́ Ọlọ́run ọba mi mímọ́ kò ní ìdáríjì láyé yìí o, àtàyè tí ń bọ̀. Ayé má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o. Ẹ má tù o, iṣẹ́ ẹ̀mí mímọ́ mà ní. Ayé má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ bá mi má jà sọ́lá.
Ìgbòho ṣà.
Ẹ ò lè rí ìdí rẹ̀, iṣẹ́ ìdìdí Elédùmarè ọba ni.
Àwa máa rí di rídì rídì lolúwa fògo adúláwọ̀.
Kò lè yé nìkan.
Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan.
Àṣírí Ọlọ́run ni.
Àfàwọn tá fi rán náà. Ayé yìí ló lè mọ̀, ló lè mọ̀.
Ọmọ èmi ló lè yé.
Àwa máa rí di rídì rídì lolúwa fògo adúláwọ̀ Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu.
Ògo ìyá tó kò sóhun tó lè ṣe sí. Yorùbá Nation ti dúró.
Tá fi rán náà.
Àwọn olóore mi lè yé o.
Ló lè mọ̀.
Ló lè mọ̀ di ọ̀rọ̀ yẹn.
God bless Baba Akintoye, Iba Gani Adams, TSI Chief Sunday Majasola Igboho Oòṣà, Mama Onitiri Abiola, I pray for you, you will not fall to the trap of your enemy.
Gbogbo ọmọ Yorùbá láyé, tẹjúmọ́ṣẹ́ Elédùà, ẹ tẹjúmọ́ṣẹ́ Elédùà, òun ló tó bá ní. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ tẹjúmọ́ṣẹ́ Elédùà, ẹ tẹjúmọ́ṣẹ́ Ọ̀rúnmìlà, òun ló tó bá ní. Báyé ṣáàtà bíṣù gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú, òṣìpọ̀ lọ́ba ìṣẹ́gun. Báyé ń ṣáàtà bíṣù gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú, òun lọ́ba ìṣẹ́gun.
Àwa máa rí ìdí, àwa máa rí ìdí iṣẹ́ Ọlọ́run ọba ẹ̀rí.
Àwa máa rí di rí di rí lolúwa fògo adúláwọ̀.
Respect all. Koiki Media.
Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan. Àfàwọn
Respect all. Omíyalé Ṣọ̀kan ọmọ Oòduà.
Ló lè mọ̀, ló lè mọ̀ di ọ̀rọ̀ yẹn. Àwa máa rí di rí di lolúwa fògo adúláwọ̀ ṣe.
We don't need a fight among us.
Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan.
One love we need.
Àfàwọn tá fi rán náà.
Ọmọ Yorùbá, ìṣọ̀kan ṣálá nílùú.
Ló lè mọ̀, ló lè mọ̀ di ọ̀rọ̀ yẹn.
One love among us all. All Yoruba Nation agitators and presenters across the globe. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀.
Bẹ́ẹ̀ ni, àmín o. Ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ̀tí wọlé. Mo kí gbogbo ẹ̀yin ìran adúláwọ̀ tó jọmọ ọkọ tí kì í ṣọmọ àlè. Ọ̀rọ̀ délẹ̀, ẹ̀jẹ̀ á sọ. Mo kí gbogbo ẹ̀yin yèyé, mo kí gbogbo ẹ̀yin wòlíì Ọlọ́run, mo kí gbogbo ẹ̀yin àfáà, mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tó gbé òtítọ́ dání, tó gbé mímọ́ dání. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi lọ́wọ́ yìí. Ọ̀rọ̀ díẹ̀ ni mo sáré mú wá fún wa nínú òbítíbitì ọ̀rọ̀, nínú òbítíbitì ọ̀rọ̀ tí a ní láti jíròrò lé lórí ní kíákíá, ní kíákíá. Tẹ́ bá ń wo àwọn program tí mo máa ń ṣe, mo ti sọ àwọn ọ̀rọ̀ kan nínú àwọn program tí mo ti ṣe sẹ́yìn. Ìdí tí mo fi sáré jáde láàárọ̀ ìtorí àwọn calls kan tí mo gbà àti àwọn pressure tó ń wá lórí orúkọ tó ń jẹ́ Yorùbá Nation. Àwọn ọmọ Yorùbá kan ń pè mí, wọ́n bí ń pé Yorùbá, kí ni túmọ̀ Yorùbá? Mo fẹ́ ṣàlàyé díẹ̀ fún yín lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè lọ́wọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ ń béèrè lọ́wọ́ mi. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tó ń jẹ́ Yorùbá òye, a dẹ̀ ń ṣe Yorùbá Nation. Nǹkan tó ń jẹ́ Yorùbá òye ọ̀pọ̀lọpọ̀. In fact, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ Oòduà. Tẹ́lómi bá mọ nǹkan tó ń jẹ́ Oòduà, kò jẹ́ gbà kọ́ pé òun lọ́mọ Oòduà láyé láàrin wa. Láàrin àwa tá à ń ṣe Yorùbá Nation yìí, tí ẹlòmíì bá mọ ohun tó ń jẹ́ Yorùbá Nation láyé, mo tún tún sọ, láyé, kò ní gbà kọ́ pé òun ní ìran Oòduà láyé. Ẹ̀rí kó léwu. Àádẹ́ máa sọ̀rọ̀, àmà ní Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀rí kọ́rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ gidi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá ò gbọ́dọ̀ fi ṣeré, tí kì í ṣọ̀rọ̀ ẹ̀rín. Mo sọ̀rọ̀ nígbà kan nípa agbára, mo sọ̀rọ̀ nípa spiritual bank, bí báǹkì èèyàn ṣe lè wọ red. Mo sọ̀rọ̀ nípa yẹn nínú spirit. Ṣe rí bí báǹkì wa ṣe lè wọ red? As your bank can grow red and be dormant in the physical world, likewise your bank can grow red and be dormant in the spiritual world. You will have no penny to spend. And when you lack money to spend, no errand boy, no errand girl. At times your wife will desert you, will renounce you, will reject you. Láwọn ìyàwó tí ò mọ nǹkan tó gbà ní gbogbo ìyàwó kọ́ o. Àwọn obìnrin kan wà tó jẹ́ pé ẹni tí ò tiẹ̀ ní nǹkan kan ló fẹ́ bá jìyà kọ́ lè lẹ́nu ọ̀rọ̀, but kì í ṣe gbogbo wọn. So when you lack pen, even some children will desert you. They will say, "It's not my father." Wọ́n lójú ń ti àwọn láti jẹ́ kó jẹ́ bàbá àwọn. Wọ́n lójú ń ti àwọn láti jẹ́ kó jẹ́ ìyá àwọn. Àwọn yẹn làwọn ọmọ ìrọ̀lẹ́ ayé. Likewise, in the spiritual order, in the spiritual realm, we have bank. When you don't have any money in your bank account in the spirit world, you will lack spiritual messenger. You will lack spiritual errand boy. You will lack spiritual errand girl. You will lack spiritual helpmate. There will be no spiritual helpmate for you. Mo sọ níbẹ̀ yìí pé àwọn ọ̀rọ̀ tá a bá ń sọ sínú afẹ́fẹ́, àwọn èdè tá a bá ń pè sínú afẹ́fẹ́, àwọn orúkọ tí a bá ń pera wa, àwọn ohun tí a bá ń lò ní orí lórí ara wa, ó máa ń affect wa spiritually. Ó jẹ́ ju ewé lọ, ó burú ju egbò lọ, ó burú ju oògùn lọ. This thing can affect your physical life, because the spirit controls the physical. Until you understand the realms, what it takes, what it constitutes. Ojú tèmi náà máa funfun lé nìkẹ́. Ṣé fóònù náà ló ń ṣe? Òótọ́ nípa àwọn kámẹ́rà kan máa ń jẹ́ kéèyàn funfun. Àbẹ́mi náà tún ti bóra torọ́ ní bàbá Májàsọ́lá ti bóra. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ́lẹ̀ ni. Àní ṣìṣe, ọfà ayé ò ní bà wá, àní ṣìlẹ̀tẹ̀, àní tẹ̀lẹ̀ lójú. In the spirit world, àwọn ọ̀rọ̀ tá a bá ń sọ, àwọn orúkọ tá a bá ń pera wa, ọ̀pọ̀lọpọ̀ ọmọláyé ẹ̀ ti bàjẹ́ lónìí torí orúkọ tó ń pè. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló ti dorí kodò lénìí torí orúkọ tá à ń jẹ́. Now, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí kí ló fà á tí Yorùbá fi ń jìyà, kí ló fà á. Àwọn kan sọ̀rọ̀ wípé kì í ṣe pé kí ló ń pè èpè arólẹ̀ kan ló ń jà kíní kan wẹ́, wọ́n lè rí díẹ̀ sọ níbẹ̀, but èpè arólẹ̀ náà wà ń bẹ̀. Àwọn tó bá ní èpè arólẹ̀ ò jà, wọn ò mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ agbára ọ̀rọ̀. That's why àwọn Kìrìsìtẹ́nì àtàwọn onímùmí ní òdodo, wọ́n máa sọ fún yín wípé ẹ má fi ọ̀rọ̀ burúkú ṣeré, ẹ má pọ̀ ọmọ lórí burúkú, ẹ má pe ọkọ lólórí burúkú, ẹ má pe ìyàwó lólórí burúkú, because agbára ń gbénú ọ̀rọ̀. Àwọn jíìnù kan wà, àmì lórúkọ wọn, àṣẹ lórúkọ wọn, wọ́n máa ń káàkiri àgbáláyé ni. Ibikíbi tí wọ́n bá ti rí ọ̀rọ̀, wọ́n máa ń lù lóǹtẹ̀ ni. Inú afẹ́fẹ́ ni wọ́n ń gbé. La fi gbọ́dọ̀ kíyèsára kí ló ṣe sínú afẹ́fẹ́. Ìwọ tó mú èkuru tó sè é, tó bẹ̀rẹ̀ sí ní wọ́n kiri etí odò, tó wọ́n sínú afẹ́fẹ́, tó wọ́n kiri oríta, tó sọ pé ó ya wèrè, máa wo àwọn tó sọ pé ó ya wèrè. Ìgbà tí èsì bá dé, wọ́n á rí ẹni tó ya wèrè àtẹni tó ń sinwín, wọ́n á mọ̀ láàrin yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa padà wá bẹ̀ẹ́. Ìgbà tá dín àkàrà, tá fi irin gún, tá fòkúta gún, tá fi ìgbálẹ̀ gún, tá ṣèdìdì, tá ṣàdúrà, àwọn kan bú wa, ṣùgbọ́n wọ́n ti ń rápẹ̀rẹ̀ báyìí, kò tiẹ̀ pẹ́ rárá.
Wọn dẹ̀ tí ì rí nǹkan kan, àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni. A tún máa bẹ̀rẹ̀ mí láìpẹ́. Ṣé gbàgbé ìpàdé àwọn ọmọ ọlọ́dẹ gbogbo ilẹ̀ Yorùbá? Bó ti mẹ́kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Kí ló ń jẹ́ Yorùbá Nation? Kí ni nǹkan tó ń jẹ́ Yorùbá Nation? Ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń gbé flag kiri, tá a gbé orí olókun síbẹ̀, nǹkan tó ń jẹ́ Yorùbá Nation ò máa yé wa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀, ẹ jẹ́ ká sáré fi nǹkan díẹ̀ yéra wa. Mo kí yín, ògùn adúláwọ̀, mo mọ̀ pé ti wà ń bẹ̀. Ǹjẹ́ tí ẹ bá béèrè lọ́wọ́ ra yín rí pé flag tá à ń lò yìí, flag tá à ń lò fún Yorùbá Nation movement wa yìí, flag yìí, ṣé orí Odùduwà ló wà ń bẹ̀ ni àbí orí Olókun? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi máa ń béèrè lọ́wọ́ mi, wọ́n á ní orí Odùduwà. Orí Odùduwà kọ́ ló wà ní flag wa o, orí Olókun ló pè fún wa. Now, orí Olókun tí wọ́n dẹ̀ pé ìkẹdẹ̀rẹ́, ó ní àwọn ìlà kan lára orí Olókun yẹn. Àwọn wo ni ìran Olókun yẹn? Mo béèrè, àwọn èèyàn tí ì dáhùn. Àwọn wo ni ìran Olókun? Àṣé kì í ṣe ìpè nìkan ló jẹ àwọn èèyàn wa tí ọ̀rọ̀ wa ò fi wọ̀. Àṣé kì í ṣe ìpè nìkan ló jẹ àwọn èèyàn wa tó bá fi dáwọ́lé ètò, tó bá fi dáwọ́lé ọ̀rọ̀ ẹ̀. Màmá Onítìrí sọ báyìí, bàbá Akíntóyè sọ báyìí, bàbá Chief Sunday Igboho sọ báyìí, ó yá, ẹ fòǹtẹ̀lé, ẹ fòǹtẹ̀lé, ẹ gbé àṣẹ lé, ẹ jẹ́ ká execute plan. Ìbà Gani Adams sọ báyìí, ó yá, ẹ tẹ̀ lóǹtẹ̀, ẹ lù ú láṣẹ, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Á dẹ̀ dàrú látòrí délẹ̀. Àṣé kìí ṣe ojú lásán, àṣé ó ní nǹkan tó ń fà á, àṣé ó ní nǹkan tó ń fà á. Mi ò tí ì ṣetán láti jáde torí àdúrà kan wà tí mo fẹ́ lọ gbà lórí òkè. Orí òkè ni mo ti fẹ́ ṣe program yìí, but mo fẹ́ sáré sọ̀rọ̀ nítorí pé pressure yẹn ń pọ̀ lórí last program tí mo ṣe, pé kí ni nǹkan tí mo mean nípa orí Olókun tí mo sọ̀rọ̀ lé. Ẹ gbọ́ dáadáa, àsìkò kan ń bọ̀ nígbà tá a bá gba Yorùbá Nation yìí tán, tá a bá kọ́kọ́ bára wa jà, àwọn alábọ̀dé àárín wa, tá a bá kọ́kọ́ yanjú àwọn yẹn, tá a bá ṣẹ́gun yẹn, tá a fi wọ́n síbi tó yẹ ká fi wọ́n sí. Ẹ̀hẹ̀n, àwa kì í ṣàpàyàn o, ẹ má rò ká máa pa wọ́n o, àpá anybody o. Ìwà oníkálukú ló máa dá lẹ́jọ́ o. Nígbà tá a bá yanjú gbogbo differences tó wà láàrin wa tán, àwọn kan tún máa dìde, wọ́n á ní pé ìran àwọn, tí a ò bá change orí yẹn, wọ́n á ní ìran àwọn ní Olókun. Mo sọ nínú ọ̀rọ̀ tí mo sọ nínú topic, mo ní why tí Ilé Ifẹ̀ tí ó ṣe wà under attack, why Ilé Ifẹ̀ is always under challenge. Ìdí tí àwọn olórí tó wà nílé Ifẹ̀, ẹ̀yin olórí tẹ wọlé sí Ilé Ifẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ lọ mọ̀ pé ti gbaṣẹ́. Ní tó bá jẹ́ ọmọ abiyamọ láàrin yín o, ní tó bá jẹ́ abiyamọ o, gbogbo olórí kọ́lá, gbogbo àwọn tó ń ṣèdí yàbàyàbà, ṣèdí làbàlàbà, ṣèdí yàyàyà, gbogbo wọn kọ́ ló lábiyamọ o. Àìmọye abiyagbá, àìmọye abiyagbágun-gbàgun, àhẹn, àìmọye àwọn olórí burúkú táwọn wò bí obìnrin gidi, tí wàá rí sínú àmàdùn póbìnrin dé, aláàánú dé, màlẹ́kà dé, oríire dé, áńgẹ́lì dé, ṣùgbọ́n abiyagbágun gbàgun ni, kì í ṣe abiyamọ. Kò tiẹ̀ dúró lábíagbá, ó dúró ní abiyagbágun gbàgun, wọ́n pọ̀. So àwọn olórí tó wọlé Ifẹ̀ yẹn, ẹ ti gbàṣẹ́. Mi ì lè sọ àwọn tó jẹ́ pé wọ́n kàn lọ síbẹ̀ lọ jíṣẹ́ mi o, but I want to tell you the reason why the kingdom of Ile-Ife will always be under attack and the kings in Ile-Ife will always be facing one challenge or the other. That's why àánú ẹlòmíì máa ń ṣe ní tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sórí adé, tó bá ń sọ̀rọ̀ sí Ilé Ifẹ̀. Ẹ mọ̀ nǹkan tẹ̀ ń sọ ni, tẹ bá mọ̀ ní ẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Kì í ṣe ẹni tó jókòó yẹn lẹ̀ ń báwí, ṣùgbọ́n ìtẹ́ yẹn lẹ̀ ń báwí, ìtẹ́ Elédùmarè lẹ̀ ń báwí. Bí wọ́n ṣe ní flaws làwọn tó wà ń bẹ̀ náà lè ní flaws, torí pé èèyàn ní gbogbo wa. But the truth about the matter ni wípé ìtẹ́ yẹn gangan ò ní flaws, ìtẹ́ Elédùmarè ni. The challenge will continue to be in Ife. The challenge will continue to reign in that kingdom because kò kí ń ṣe ìlú lásán. Ìlú tí ọ̀pọ̀lọpọ̀ ìlú ti jáde ni. For example, orí Olókun tẹ̀ ń wò yẹn, ṣe mọ̀ pé kò sí ẹnìkan kan nílé Ifẹ̀ tàbí nílẹ̀ Yorùbá tó ń kọrú ìlà yẹn? Ìlà tó wà lójú Olókun tá a gbé sínú flag wa, ẹ jẹ́ ká tá a bá ń fi flag, tá à ń pariwo, tá à ń pín flag, tá à ń pín jersey, tá à ń pín T-shirt, tá à ń pín face cap, tá à ń gbé orí síbẹ̀, tá à ń gbé logo síbẹ̀, ẹ jẹ́ ká bèè ṣáà mọ nǹkan tá à ń ṣe. Ìlà tó wà lójú máa yẹn kò sí lójú anybody. Ẹni tó bá sọ pé ọmọ Yorùbá lòun, irú ìlà yẹn làwọn kọ, ẹ jẹ́ kó jáde. Kí ni Màmá Abíọ́lá Oyèbọ́dé wí? Ẹ káàárọ̀. Gbogbo wọ́n ti fẹ́ flag wa, kí la ti sọ àì sọ̀rọ̀ náà. Àwọn tó ní ìlà yẹn lórí lójú, Àwọn tó ń kọ́lé sórí omi, àwọn ẹ ti mọ̀ wọ́n, wọ́n máa ń kọ́lé sórí omi, wọ́n máa ń gbénu hills. They live on the hills, in the hill, in the desert. Àwọn tó máa ń kọrú là yẹn, àwọn kan Tiv, àwọn kan Nupe, àwọn kan Ìgalà, Ìgárà lọ bẹ́ẹ̀ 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 làwọn tó ń kọlà yẹn. Ìgbà tí àwọn tó ń pe artifact tó ní artifact ní kíní orí olókun tá à ń lò yìí, ní orí olókun wa ìpè artifact ni táwọn òyìnbó máa sọ. Mo béèrè lọ́wọ́ ìkan láàrin àwọn èèyàn wa tó jẹ́ pé ọ̀jọ̀gbọ́n ni, táwọn náà kàwé díẹ̀, tó wà lókè òkun, tó náà ń gbá research lórí kíní tá à ń ṣe lọ́wọ́ yìí. Wọ́n ní, mo ní kí ni àwọn òyìnbó pe kíní yẹn, orí olókun yẹn náà? Wọ́n lọ sọ pé the head of Ilé Ifẹ̀. Mo rẹ́rìn, mo fẹ́ tọ̀ sí ṣòkòtò. Ta ló sọ fún yín pé orí olókun ni head of Ilé Ifẹ̀? Ẹ má wàá ṣe mistake. Ṣe mọ̀ pé olókun wà ṣá? Olókun wà, ọlọ́ṣà wà. Tó o bá mọ̀, èmi ń sọ fún ẹ báyìí, gba nǹkan tí mo sọ fún ẹ. Ọlọ́ṣà wà, ẹ túbọ̀ dáadáa. Ìran ọlọ́ṣun wà. Olókun, ọlọ́ṣà, ọlọ́ṣun, ọlọ́ya. Oh my God, àwọn kan wà. Ọlọ́bàtálá, ìran Bàtálá wà láàrin wa nílẹ̀ Yorùbá. N fẹ́ tún nǹkan kan díẹ̀ fún aláàárọ̀ yìí. So tá a bá ń pe Yorùbá nation, n fẹ́ kó yé wa, ìran oníṣàngó wà láàrin wa o. Ẹ má gbàgbé, ìran àwọn balùwàyé wà láàrin wa o. Àwọn tí wọn kì í lù bí èèyàn ṣíwọ́ lù wọn, ṣọ̀pọ̀nà lè pa ẹ́ láàrin wa nílẹ̀ Yorùbá. Báwọn òyìnbó ṣe wọlé tó fi da gbogbo ẹ̀rù, tó fi fọ́ gbogbo ẹ̀, tí Bíbélì fi jáde, tí Kúránì jáde, mo fẹ́ sọ díẹ̀. Fatuka Sidanabe, ẹkújọ́ mẹ́ta sà, wọ́n ní confirmed. Ẹ wà tí ìgbọ́rọ̀. Èmi rò pé ká parí Yorùbá nation, ká gba Yorùbá nation tán, ká tó bẹ̀rẹ̀ sí ní tú ni, but àwọn èèyàn kan ti ń pull leg mi. Èmi ò dẹ̀ ní fẹ́ sọ̀rọ̀ ìjìnlẹ̀ nípa Yorùbá tán kó tún dọ̀là kẹ́ tó rí mi bí entertainer ni mo ṣe dúró pé kí n ṣe máa ṣe entertainment mi lọ kó tó dìgbà yẹn. Èmi ní ògo ìmọ́lẹ̀, mo jẹ́rìí. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní Ọya, Ọ̀ṣun, Olókun, Ọbàtálá like me. Well, bóyá máa gbé yín wá yín náà, torí mo mọ̀ pé yín náà good, ẹ̀dẹ̀ ń ṣe àwọn kankan lórí ọ̀rọ̀ yẹn. Mi fẹ́ ká wà diverted, mo fẹ́ ká sáré deliver message just in 5 minutes. Ẹ jẹ́ kí n round up. Ìdí ṣe rí, ìran Yorùbá ò ní ìdìbọn, à ní ìdìbọn bò. Ibi tó bá dúró sí lásán gẹ́gẹ́ bí complete ọmọ Yorùbá, àwọn jínù kan wà ń bẹ̀ tó fẹ́ gbèjà ẹ̀, tó fẹ́ jà fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n ṣá, a ti jẹ dòdò o, a ti jẹ turkey o, a ti jẹ gírá, a ti jẹ burger o, a ti jẹ chicken o, a ti mú ice cream o, nǹkan ti bàjẹ́ o. Solution ní kẹyà jẹ́ wá. Ìtò wa burú jù ń bẹ̀, a ti gbàgbé orísun, a ti gbàgbé ilé, a ti kọ ìlànà àwọn baba ńlá wa sílẹ̀, a ti gbé ìlànà àjèjì. Ọlọ́run dẹ̀ nínú dídùn sí àwọn tó bá sin Ọlọ́run àjèjì. Ọmọ Yorùbá, ǹjẹ́ mọ̀ wípé òótọ́ díẹ̀ wà nínú ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n sọ̀rọ̀ wípé Yorùbá, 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 pé Yorùbá kì í ṣe orúkọ Yorùbá, pé orúkọ amúnisìn ní orúkọ Yorùbá? Ǹjẹ́ mọ̀ kó òótọ́ díẹ̀ wà ń bẹ̀? Daddy, mummy, ǹjẹ́ mọ̀ kó òótọ́ díẹ̀ wà ń bẹ̀? Àwọn tó sọ wípé orúkọ Yorùbá yẹn, wípé orúkọ amúnisìn ni, pé orúkọ tó yẹ ká renounce láàrin wa ni, kò yẹ ká máa jẹ rárá. Àwọn tó sọ wípé Odùduwà, pé ọ̀dàlẹ̀ l'Odùduwà, ǹjẹ́ mọ̀ wípé òótọ́ kékeré kan fẹ́ farahàn bẹ́ẹ̀, ìmọ́lẹ̀ kékeré kan fẹ́ wà ńbẹ̀ tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí? Ẹ má jẹ́ kí n tàn yín. Yàtọ̀ sí ègún ìdílé, yàtọ̀ sí ègún ìlú, yàtọ̀ sí ègún agbègbè, yàtọ̀ sí ègún ibi tó ń gbé, yàtọ̀ sí ègún ilé àná tó ti lọ láya, tó ti lọ lọ́kọ, tẹ́ ti ń fàyà lóra yín, tí ẹ̀jẹ̀ ti dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀, tí a pè ní ègún ẹ̀jẹ̀, yàtọ̀ sí àwọn ègún wọ̀nyí, yàtọ̀ sí ègún ẹnu bàbá sí ọmọ tí ò gbọ́ràn, yàtọ̀ sí ègún ẹnu ìyá sí ọmọ tí ò gbọ́ràn, yàtọ̀ sí ègún ẹnu olólùfẹ́ méjì tí wọ́n dalẹ̀ ara wọn, yàtọ̀ sí ègún wọ̀nyí, ègún kan ń bẹ tá a pè ní ègún ìlú. Ó ń da ilẹ̀ Yorùbá láàmú. A gbọ́dọ̀ ṣẹ́ ogun yẹn o. Gbàgbé pé o jẹ́ professor, gbàgbé pé o kàwé, gbàgbé pé o jẹ́ doctorate. Tí a ò bá yanjú nǹkan tá a yanjú yìí, wàá sáré kàbàkàbà. Ìwé kí ló ń jẹ́ ìwé? À ń sọ̀rọ̀ àṣẹ ọ̀rọ̀, ò ń sọ̀rọ̀ ìwé. Ìwé máa laná. Ìwé báwo? À ń sọ̀rọ̀ destiny, à ń sọ̀rọ̀ ìpín, à ń sọ̀rọ̀ àkúnlẹ̀yàn, à ń sọ̀rọ̀ àdáyébá. Ò ń sọ̀rọ̀ ìwé. Ìwé báwo? Gbáwo ni ìwé dé? Ǹjẹ́ mọ̀ pé ìkan láàrin àwọn tí mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yìí pé kílẹ̀ yìí sọ̀rọ̀ Yorùbá, bàbá yìí fi ń yé mi wípé ibi táwọn gbá rìsáàṣì dé láàrin àwọn òyìnbó, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn Haúsá Àtàwọn Lárúbáwá àtàwọn tó colonial wa, àwọn colonial master, àwọn ló gbé idea wá wípé àwọn wọ̀nyí ní Yorùbáwá, Yorùbábá, Yéribábá. Kí ló dé tí a fi pè wọ́n ní Yéribábá? Kí ló dé tí a fi pè àwọn ìran wa ní Yéribábá? Ǹjẹ́ mọ̀ wípé ìdí tí a fi pè àwọn ìran wa ní Yéribábá ni wípé wọ́n sọ wípé they are dubious, they can't be predicted. Ìtumọ̀ Yéribábá, ìtumọ̀ Yorùbá lọ́dọ̀ àwọn ará bí wọ̀nyẹn, ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ìran tí a ò lè sọ pé nǹkan kan báyìí ni wọ́n jẹ́ àbí nǹkan báyìí ni wọ́n lè ṣe. Ìkà kékeré kọ́ ni wọ́n ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe tó fi yọ history kúrò nínú ìtàn Yorùbá o. They know we are the king and they don't want us to be enthroned again. They don't want us to rule. They know we have all the things from God to enjoy our life to the fullest. But they remove our history. When you lack information, you will lack light. You will be walking under duress, under darkness. And anybody walking under darkness cannot know where they are going. Ògo Ìmọ́lẹ̀ yìí ń bọ̀ wá sọ̀rọ̀, mo mọ̀ pé ní nǹkan kan tí ẹ̀ ń sọ. Ẹ jẹ́ n sáré sọ eléyìí. Ìtumọ̀ tó sọ pé àwọn baba ńlá wa dubious tó fi pè wọ́n ní unpredictable. Ìtumọ̀ tó ń ṣe Yorùbá fáwọn òyìnbó, ǹjẹ́ mọ̀ díẹ̀? Tẹ́ ẹ bá gbà tí àwọn baba ńlá wa gidi ni mò ń sọ o, àwọn tó gbé ìṣẹ̀ṣe ilé dání, tó gbé ìlànà tọ́lọ́run fún àwọn baba ńlá wa dání, àwọn tó gbé dání nílẹ̀ Yorùbá, táwọn òyìnbó dé tó fẹ́ máa kó wọn lẹ́rú, tó fẹ́ máa pa wọn, tó bá kanlẹ̀kùn ẹlòmíì bí ò ṣe yẹ kọ̀ọ̀kan, àrá ló máa dá wọn lóhùn gbàá, wọn á dẹ̀ kú dànù. Nígbà tó sì máa kó wa lẹ́rú, tó bá dé ilé ẹlòmíì tó fẹ́ lọ ṣọmú, omi ló máa dé, omi tó bá wọnú ilé ẹ̀, omi ló máa bá ń bẹ̀, wọn ní réèyàn kìkìdá omi. Àwọn yẹn nìran Ọlọ́ṣun, àwọn yẹn ní ìran Olókun, àwọn yẹn ní ìran Yemọja láàrin wa. Wọ́n bà nǹkan jẹ́ gan o. Wọ́n rò pé kí la lè ṣe láti sọ àwọn pípù ìdí ẹrú, a nídìí wọn. Wọ́n sì ń mú Yemọja dọ̀là 10 náà, àwọn ìwé sì ń mú Yemọja láìfún nú omi náà. Ó ní bó ṣe ń tàn wọ́n tó fi mú wọn, wọ́n á fún wọn ní wọ̀jẹ, wọ́n á draw wọn, wọ́n á attract wọn, wọ́n á jẹ́ kí ọ̀sán dàbí òru lójú wọn. Tó bá ti fà wọ́n dágbègbè, wọ́n á sọ nẹ́ẹ̀tì sí wọn, gbé lọ nìyẹn. Ohun tó ṣe nìyẹn pẹ̀lú ìran wa nílẹ̀ Yorùbá tí wọ́n fi kó àwọn baba ńlá wa lẹ́rú, tó fi wọ́n jẹ́ kó gbàgbé ẹ̀dá tí àwọn, wọ́n jẹ́ kí àwọn baba ńlá wa gbàgbé ìṣẹ̀dá wọn, wọ́n jẹ́ kó gbàgbé nǹkan tí wọ́n jẹ́ pátápátá. Wọ́n draw wọn to be neutral, to be empty, to be naked. Wọ́n dẹ̀ fìyà jẹ wọ́n dáa, wọ́n wá lọ ń lo ọpọlọ àti egungun wọn torí àwọn ò pé tó wa. Ààfin tó fẹ́ kan láàrin àwọn ọmọ Bàtálá ló bí ẹni tí yìnyín bó lára tá a pè ní òyìnbó, bọ́tí ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ lẹ́nìí. Ok, ẹ jẹ́ kí n kọ́ọ̀tì yẹn, ẹ jẹ́ kí n kó lórí ibẹ̀ yẹn, ẹ jẹ́ n sáré padà wá sórí ọ̀rọ̀ Odùduwà. Ìdí tí mo fi gba ọ̀rọ̀ bàbá tó pè mí pé ṣé ó possible kí àwọn ọmọ Yorùbá ká kúkú máa lo gbólóhùn ọmọlúwàbí, àwọn ìran tí Nóà bí. Ìdí tí bàbá kan fi sọ̀rọ̀ yẹn, ǹjẹ́ mọ̀dí? Ok, bàbá yẹn ni mo ló ń sọ fún mi wípé Ilé Ifẹ̀ kọ́ lójúmọ́ ti mọ́ wá, tí mo dẹ̀ sọ fún wọn wípé daddy mi onímọ̀ ní, mo respect yín and try, ọ̀rọ̀ gidi wà lẹ́nu yín, ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, kò sẹ́ni tó lè convince mi pé Ilé Ifẹ̀ kọ́ ni ojúmọ́ ti ń mọ́ wá. Kí làwọn òyìnbó lọ ra ọjọ́ fún nílé Ifẹ̀? Kí ló lọ sanwó ọjọ́ fún nílé Ifẹ̀? Dọ̀là 10, ibi tí oòrùn ti ń gbéra ó wà nílé Ifẹ̀. But I'm not preaching state, I'm not preaching citizenship. That's not what I'm talking about now. I'm talking about how you discover yourself, how you get back to where you come from, your originality, how you can speak and fire will come out, how you can speak and power will manifest, how we can all get to that level. Gbogbo wa la dúró down àtèmi náà. We are just climbing the ladder. All this thing has to do with mental shift. We have to be careful. Lọ́fọ̀ malẹ́lu mi rí ìwé àṣírí, ó kà ó ya wèrè torí kò lè control ara ẹ̀. Ìmí wà tó bá ń gbá research yẹn lọ́wọ́, ò gbọ́dọ̀ játa, ò gbọ́dọ̀ jẹ́pọ̀, ò gbọ́dọ̀ jẹ nǹkan oníyọ̀, ò gbọ́dọ̀ bóbìnrin sùn. Obìnrin tó bá wà ní period ò gbọ́dọ̀ débi tó wà, ó lè run mad.
Lẹ́fì máa rẹ́ lómi tó bá wà nínú ẹ̀mí gidi, tí obìnrin bá ń ṣe period lọ́wọ́, tó bá wà láyìíká ẹ̀, ara máa ní kò ní mọ nǹkan tó fatara fi ń ní wọn lọ máa lo Phensic, torí pé ìṣẹ̀dá ẹ̀dá tó jẹ́ ni. Gbogbo wa kọ́ la ti naked, gbogbo wa kọ́ la ti di neutral. Àwọn kan sì wà láàrin wa tó sì wà original, but wọn rẹni tọ́ wọn sọ́nà. Àwọn tó wọ́n tún fẹ́ tọ́ wọn sọ́nà, wọ́n tún sọ pé ó yẹ kó lọ pa wọ́n ni, pé ó yẹ kó lọ jù wọ́n sọ́nà àpáàdì, kó lọ dáná sun wọn, nítorí pé ìran ìran àṣìtáàní ni wọ́n. It's a lie. Now, ẹ jẹ́ kí n rí díẹ̀ fún wa. Gbogbo ènìyàn ló sọ wípé Odùduwà, wọn ò mọ̀ ìyá ẹ̀, wọn ò mọ̀ bàbá ẹ̀. Àwọn kan sọ wípé ilẹ̀ Lárúbáwá ló ti wá ní Mẹ́kà, pé Mẹ́kà Mẹ́dínà ló ti wá. Bí Jésù ṣe lágbára tó yẹ pé orúkọ ẹ̀ wọ́n sì fi ń create miracle. Ìgbà tó wà láyé, ibi tó bá tẹ̀ mọ́lẹ̀, àwọn tó bá dẹ́tẹ̀, tó bá ní ròbó nídìí, àwọn tí àìsàn bá ń ṣe, tó bá bu yẹ̀pẹ̀, tó bá fi pa ibẹ̀, ara wọn máa yá lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ń gbádùn ní straight, wọ́n heal up ní. Nígbà tí Jésù wà láyé, bó ṣe lágbára tó, ǹjẹ́ mọ̀ wípé kò jábọ́ wá látọ̀run? Kò jábọ́ wá látọ̀run. Jésù ò jábọ́ wá látọ̀run. Ìgbà tó ń padà lágbà sókè, ìgbà tó ti actualize dreams and vision ẹ̀, tó kú tó jíǹde, tó ń bá àwọn àyànfẹ́ sọ̀rọ̀ lọ́wọ́, òun ló lift ether, the law of ether, ló wọ realm lọ. Tó ń wo báyìí bó ṣe lọ, bó ṣe wọnú afẹ́fẹ́ lọ. Ọ̀tọ̀ nìyẹn, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. But abẹ́ obìnrin náà ló máa gbà wá. Ibi tí a pariwo pé, ibi tí a sọ pé ó dọ̀tí yẹn náà ló máa gbà wá lé ayé. Agbára wà o, agbára ìṣẹ̀dá ó wà pẹ̀lú àwọn obìnrin o. Ló fi jẹ́ pé obìnrin tó bá ń jẹ̀yà kò mọyì ara ẹ̀. Obìnrin tọkọ ẹ̀ ń sọ́fà kò mọyì ara ẹ̀. Obìnrin tí ọmọ ẹ̀ ń dààmú kò mọyì ara ẹ̀. Kì í ṣàbíamọ gidi. Tó bá jẹ́ abíamọ gidi, á ti rẹ̀ mọ́lé, á pe ìṣẹ̀dá ẹ̀, ìṣẹ̀dá ẹ̀ á dáhùn. Tó o bá mọ̀nà tó àwọn tó mọ̀nà lọ́kọ́kọ́ ẹ̀, kó o bá lè jẹ́ orúkọ rẹ gẹ́gẹ́ bí abíamọ gidi, o ò gbúdọ̀ jìyà, ọkọ ẹ̀ ò gbúdọ̀ jìyà, ọmọ ò gbúdọ̀ sọ́fà, ìwọ fúnra rẹ̀ ò gbúdọ̀ sọ́fà. Ọlọ́run máa ń sáré gbọ́ ohùn obìnrin ju ọkùnrin lọ, ó dẹ̀ nídìí. Bọ̀ síbi ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ẹ má gbéraga o, ẹ̀yin ìyá, ẹ má lọ fi yẹn gbéraga. Ẹ bá gbéraga, ẹ má jábọ́. Ọlọ́run kórìíra gbéraga. Ẹ gbọ́ eléyìí dáadáa. Ẹnìkan tiẹ̀ sọ nínú ìtàn tiẹ̀ wípé Odùduwà pé ó gbé ọkọ̀ ojú omi kan wá ni láti ilẹ̀ àjèjì. Bóyá Mẹ́kà Mẹ́dínà náà ní ọ̀run tó ti wá, mi ò mọ̀ o. Bóyá bẹ́ẹ̀ ní ilẹ̀ àjèjì, I don't know. Bóyá èèyàn gidi kọ́ làwọn tó wà Mẹ́kà, mi ò mọ̀ o. But ẹ gbọ́ eléyìí dáadáa. Àìdá ó tọ̀run wá, àìdá ó wá láti Mẹ́kà, ó mà níyàwó. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. No, ẹ jẹ́ ká ṣí veil láàrin àwọn veil tí wọ́n kó lé wa lórí, tí wọ́n kó lé brain wa, ká má lè mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká ṣí díẹ̀ dànù láàárọ̀ yìí, ká ba lè tètè débi tá à ń lọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ yá mi létí. The danger in the name Yorùbá, why it is advisable, it's not compulsory, it's not mandatory, why it's advisable if you can change the name. Mo fẹ́ sọ díẹ̀ mbẹ́. Ìgbà tí Odùduwà dé Ilé Ifẹ̀, ó fẹ́ yàwó. Ta ni bàbá ìyàwó ẹ̀? Èdè Yorùbá kọ́ ló ń sọ lẹ́nu o. Èdè tó ń sọ nílé Ifẹ̀ kọ́ ló sọ o. Ó lẹ́ni tó gbá láyà, ó lẹ́ni tó tẹ̀ láhàn, ó lẹ́ni tó ṣí lóhùn tó fi sọ èdè tó ń sọ nífẹ̀ẹ́. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ṣé òun ni bàbá ńlá ẹni yẹn náà ni? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Now, ó bá àwọn kan nílé Ifẹ̀. Ọláwọlé Múyìwá James, ojú òní tì ń sà. Ẹni sọ̀rọ̀ ẹ tí lè kọ́ mi ní ẹ kọ́ mi later. Àwọn tó bá nílé Ifẹ̀ yẹn gangan ni ló yẹ ká pè ní Yorùbá. Ṣùgbọ́n Yorùbá kọ́ lórúkọ tí wọ́n ń jẹ́, ó ní ìran tí wọ́n ń jẹ́. Mi ò ní síbẹ̀ yẹn lé nítorí àwọn onísọkúsọ, àwọn tó máa máa pick ọ̀rọ̀ níbí, tó máa máa pick ọ̀rọ̀ lọ́hùn, tí wọ́n fi máa dalé ayé láàmú. Mi ní sọ́tọ̀ ń sìn, mi ní sọ́tọ̀ ń sìn. Àwọn half baked bread, àkàrà àìjínádínú, àwọn tí Bíbélì pè ní Efraimu, wọ́n dàbí ẹni tí a fi irin gbígbóná jó, ara wọn ò balẹ̀, wọ́n kàn ń da orí rú pọ̀ mọ́ ṣàpà. Yorùbá is the best. Adúláwọ̀ is the best. Adúláwọ̀ is better name for us. Ọmọlúwàbí is better name for us. Mo ń bọ̀rọ̀ bọ̀, ẹ má ní mo ti dé, mi ò tí ì mẹ́yẹ kó lápò. Mo ṣe ń wò bóyá kí n fọwọ́ ra orí ẹ̀ àbí kí n yọ ni, torí ibi tá à ń lọ jìn. Ẹ fún wa níbọn, ẹ fún wa lẹ́pà, ẹ fún wa lọ́pàá. Ní kò dáa.
Ibi tí gbàgbọ́ ti ń dín nìyẹn. Ṣùgbọ́n Yorùbá gidi, Yorùbá gidi, Yorùbá gidi, àwọn ló ń bá ọjọ́ sọ̀rọ̀. Kẹ́ ẹ lé ní 1 million, ẹ lè bẹ̀rẹ̀ sí ní ẹ lè máa rí kìnìún, ẹ lè máa rí nàkí, ejò lè máa lé yín kiri, àrá lè sán pa yín, omi lè gbé yín lọ, mọ́tò yín lè gbiná tẹ́ bá bá Yorùbá gidi jà. Ẹ jẹ́ ká padà wá sí orísun wa yín Yorùbá. Wọ́n ti tàn wá kúrò níbi tá a wà, ibi tí Elédùmarè fi wá sí, wọ́n ti gbé wa kúrò ńbẹ̀ lọ́fíń fìyà jẹ wá. Ó ní ìgbésẹ̀ tí ọmọ Yorùbá máa gbé tó bá jí láàárọ̀ kùtùkùtù. Beatrice Ọlánìkẹ́, wọ́n ní wìyà ọmọ òòdáyé, ẹ kú ohun, ẹ ṣé. Èmi ni Ìmọ́lẹ̀ Ògbẹ́dúláwọ̀ Abíọ́dún Àjọkẹ́. Yes, palm oil, salt and water, then that very day will surely. Ẹ sì máa sọ̀rọ̀, ẹ jẹ́ n sáré sọ, ẹ jẹ́ n sọ tèmi tán. Ohun tá a jìyà fún leléyìí kì í ṣe ohun tá a lọ fowó rà. Honorary kọ́ leléyìí o. I suffered for it. I paid the price. I'm still paying the price. Ọmọwùnmí Ahmed, wọ́n ní true talk, sir. Ok, Odùduwà wá bá wọn kan tó ń jẹ́ Yorùbá gangan ni o. Àwọn tẹ́ ń pè ní Yorùbá yẹn, Odùduwà wá bá wọn ni o. Kì í ṣe pé ó dàgbà láàrin wọn, wọn ọmọ ìyá ẹ̀, wọn ọmọ bàbá ẹ̀ o. Aràn wá láti ibì kan ni o. Ok, ẹ̀yin tẹ́ gbàgbọ́ wípé Odùduwà aràn wá láti ibì kan ni, òun dẹ̀ ló lórí wa, accepted by you but not by me. Ẹ jẹ́ ká reason àwọn kankan. Àwọn tó bá ń bẹ̀ gangan kọ́, ṣùgbọ́n àwọn yẹn gangan ní ìran Yorùbá, àwọn yẹn gangan ní ìran tiwa. Odùduwà kàn wá gbèjà wọn ni. But ìyàwó ẹ̀, ta ni ìyàwó ẹ̀, ta ni bàbá ìyàwó ẹ̀? Dominion Adéwálé, thank you. Wọ́n ní good job, thank you, sir. Àró Owútù, wọ́n ní òdodo ọ̀rọ̀, thank you, sir. Ojú òní tì í. Undefeated ìjọba generator, orúkọ tí yìí tó lágbára sà, bàbá ńlá àwọn ilé, bàbá ńlá, kí ló ń porúkọ wọn? Yahoo gbàgbà làwọn eléyìí, bàtà èṣù gbàgbà, bàtà yahoo, orúkọ ńlá lélẹ́yìí o. Undefeated ìjọba generator. Ah, ẹ jọ̀ọ́, bá mi sọ̀rọ̀ ní WhatsApp, 09159659531 211. Ẹ̀gbọ́n nǹkan tí èmi ní Ìmọ́lẹ̀ Ògùn Adúláwọ̀ wí, wọ́n ní Ọ̀rànfẹ̀ Ọbàtálá was there before Odùduwà. Yeah, you are right. Wọ́n ti ń jọba kó Odùduwà tó dé. Esther Adétún Ẹwà tó, hey mommy JP, good morning sir and everyone in the, we are all answering you. Adéfẹ́mi Òjòkànkì, wọ́n ní tell them please, my brother. Ilé Ifẹ̀ ní láti come out on Odùduwà matter o. Adékúnlé David, that's the reason why tí ó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà máa ma ṣẹlẹ̀. Ẹ báwo la ṣe ń perú eléyìí? Lọ́ọ̀yà Ọlálékan dẹ̀ péré lọ́mọ Yorùbá, ó ṣe báyìí sọ̀rọ̀, kí ló dé? Kí la ti ń perú eléyìí? Ẹ wo sister wa, that pretty wonderful sister wa, that romantic sexy face aunty Tẹ́ni Ológo, òun náà ló ń ṣe Yorùbá Nation, mo ti sọ̀rọ̀ òkú, ó tún ti padà, ó ti di Yorùbá Nation, lágbájá ti bẹ́ẹ̀. Ó máa continue bẹ́ẹ̀ tí a ò bá understand the energy and the vibration we are sending into the spiritual world. Orúkọ tá à ń pera wa, nígbà tó bá pè é pé lágbájá, kí lorúkọ ẹ̀, tó ní à orúkọ mi ni ọmọ ẹrú, ọmọ ẹrú ni wọ́n sì máa jẹ́. Ọmọ ẹrú yẹn á mú ẹ náà. It will come back as a very heavy vibration and very heavy energy. It will enter your spirit realm and you will continue to manifest it. Wàá débi ògo báyìí, wàá bẹ̀rẹ̀ sí ní ìwà ọmọ ẹrú, torí pé wọ́n ló péré lọ́mọ ẹrú. Ọlámi Àìgòrò, good job, keep it up, God is great, thank you, sir. Beatrice Olanike, I like your style for making efforts to deliver from the bondage we are in today. Beatrice, ojú òní tì í. Ohun mi kí n ka comment everybody, but ẹ ní jẹ́ kí n sọ̀rọ̀ yìí délẹ̀ o, adẹ̀ nídìí ẹ o. Odùduwà yẹn, ta ni bàbá ẹ? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Ta ni? A ò mọ bàbá, àmọ́ yẹ accepted. Ibo ló ti rí ìyàwó? Ok, a sọ pé alien ni, it's a force, it's a spirit. Àrùn wa látọ̀dọ̀ Ọlọ́run láti wá ọ. Even Ànábì Muhammadu Adéwálé Ọmọkẹ́hìndé gbẹ̀gbọ́n sálà lé wa sálà, bó ṣe strong tó láyé, ó máa níyàwó. Àlìká mẹ́ta nù ìyàwó ẹ̀ kò jábọ́ látọ̀run.
Up till tomorrow, orúkọ àwọn yẹn sì ń jáwó, orúkọ wọn sì ń ṣílẹ̀kùn tó tì, orúkọ wọn sì ń lànà síbi tọ́nà sí Ànábì Muhammad. Sọ ok, obìnrin ló abẹ́ obìnrin làwọn yẹn náà gbà wálé ayé. Ok, àwa sọ pé Odùduwà Ọlọ́run ló rán sí wa nílẹ̀ Yorùbá, òní baba ńlá wa. Èmi náà ṣe mistake yẹn, ṣùgbọ́n gbà tó yá, akai aṣọ ìlékè kúrò ní tẹ́ḿpìlì, aṣọ ìlékè tẹ́ḿpìlì fàyà. Ta ni ìyàwó Odùduwà? Ta ló gba láyà tó tẹ̀ láhán tó fi gbọ́ ohùn Yorùbá lẹ́nu ẹ̀? Ọmọ tó bí yẹn, ṣé yẹn náà tẹ̀wọ̀n rọ̀ wá ni? Ọmọ tó Odùduwà bí yẹn, ṣé yẹn náà tẹ̀wọ̀n rọ̀ wá ni? Ṣé àwọn tó Odùduwà bá nílé Ifẹ̀ yẹn, ṣé wọ́n ó pa gbogbo wọn rẹ́ ni wọ́n lẹ́fù? Ó wá sọ̀rọ̀ sí afẹ́fẹ́, afẹ́fẹ́ kan di obìnrin ni, ó wá bẹ̀rẹ̀ sí ní bọ́ afẹ́fẹ́ yẹn sùn, afẹ́fẹ́ yẹn wá bímọ. Àbẹ́wọ̀n pé obìnrin Odùduwà bá obìnrin sùn nọ́mà, bẹ́ẹ̀mi àti yín, ẹ̀yin tẹ́jọ́ ọkùnrin bí bẹ́ẹ̀ ṣe lè báyàwó lẹ́yìn sùn nọ́mà, tẹ́ máa da nǹkan sí lára, tẹ́ máa da mílíkì òyìnbó sí lára, omi òjò Ọlọ́run tẹ́ máa da sí lára tó máa lóyún tó bẹ́ẹ̀ náà sọ pé Odùduwà ṣe bímọ náà. Òkè, ìyàwó olúfẹ́ Ibrahim Ọlátúnbọ̀sùn, wọ́n ní your number. Your number. My number is 09159531211. Ni mo ṣe máa sábà sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé àwa Yorùbá nation yìí a pín sí mẹ́ta. Àwọn kan wà aláriwo, àwọn kan wà half baked bread, àkàrà ìjiná dénú, tó ń fẹ́ fame, ó ń fẹ́ orúkọ kárí mi, ara wọn ò lélẹ̀, wọ́n dàbí àwọn tí a fi irin gbígbóná jó tí Bíbélì sọ, tí Paul sọ sí Timothy. Àwọn kan dẹ̀ wà jẹ́jẹ́ wọn ló ń lọ, wọn ò dẹ̀ fẹ́ káwọn èèyàn wà nínú ìdè. Wọ́n ń sa gbogbo ipá nínú àìní wọn láti jẹ́ kí ìdè kó já lára àwọn èèyàn. Àwọn èèyàn lèmi fẹ́ tẹ̀lé. Èmi ò bújọba. Gbogbo àmì tẹ́ni kọ́ máa wá wa káàkiri, àwa ò ní nǹkan kan ṣe pẹ̀lú àmì. Ṣé rí kí n bú àmì àbí mo ní mo fẹ́ bá àmì ìjà ni? Ẹni tó ń dà wá láàmú nílẹ̀ Yorùbá la ní kọ́ lọ́run ló pa sẹ́yìn ni. Torí mi ò mọ̀dí tẹ́ fi ní kámi máa wá wa kiri o. Mi ì dẹ̀ mọ̀dí tẹ́ fi ní kọ́ máa wá trace number wa. I don't know. Lọ́lọ́run fi máa bá yín jà gan. Ọlọ́run máa bínú gan, á bínú. Ọlọ́run máa bínú gan sí sẹ́yìn lómi. Ṣọ̀pọ̀nà á pa ẹlòmíì, ayílála pọnmi sẹ́lòmíì nkùn, á kàn jí látọjú orun báyìí, kùn ti wú, kò lè gbapá, kò lè gbẹ́sẹ̀ mọ́. Ẹ má wòran, ẹ má jẹ́ kó rí yín pé bó síbi yẹn kọ́ là ń bọ̀rọ̀ lọ́sìn. Ọbàtálá na ẹlòmíì lẹ́gbàá, wọ́n á fún lóúnjẹ, kò lè jẹ, wọ́n á fún lómi mu, kò lè mu. Àwọn tó bá ro kúrò wá kò ní kú, kò ní rùn, ṣùgbọ́n wọ́n á sí ìkí. Ọlọ́run jẹ́ ń ṣe kò ń gẹ́ẹ́rẹ́ wábìlà ìta òfìkì. Torí èmi ò mọ nǹkan tẹ́ tún fẹ́ tẹ́ fi ẹ ò fẹ́ ká gbélé ká gbé ta, ẹ ò kì í fẹ́ kí Yorùbá liberate. Ẹ máa ń fẹ́ pa gbogbo ẹni tó bá ti fẹ́ sòótọ́. For what? Orí fífọ́ ló máa pa mí nù yín. Ẹni mọ bí orí fífọ́ yẹn ti wá. Ìjẹkújẹ tẹ̀ ń jẹ tí ò jẹ́ kẹ́ ẹ fẹ́ káwọn ọmọ Yorùbá nísinmi. Ẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí aláìṣe, ọmọ bá wá ń jagun bí ẹrú, ẹni tó ti kọ́ lérí wá dàbí aláìkọ́. Inú yín dẹ̀ ń dùn. Ẹ ní ṣe oríire, gbogbo àwọn oríire ẹ ò ní rí kankan ṣe mọ́. Ẹ ń bọ̀ ńlẹ̀ all over the world dẹni. Ṣe ti gbọ́ wípé wọ́n ti bring dollar, wọ́n ti wọ́n dollar 2-3 years ago? Ẹ ti gbọ́ pé kò wúlò mọ́. Ẹ máa kójọ sínú wardrobe, kẹ má jẹ́ káwọn tó bí ń pakọ́ jẹun, kẹ máa fi illusion, kẹ máa fi dà wá láàmú kiri. Ẹ̀yin ìrankíran burúkú yìí, àsìkò ọ̀rọ̀ yín ò tí ì tó. Àwọn gàpá wọn máa ṣe pákéjì ńrọ, wọn máa oppress. Ọlọ́run ló máa kẹ̀yìn sí. Ok, Odùduwà tá a pè ní bàbá yìí, òjíṣẹ́ ńlá ni látọ̀dọ̀ Elédùmarè, ìránṣẹ́ Ọ̀rúnmìlà fún àwa ìran Yorùbá. Ṣùgbọ́n ṣá, ǹjẹ́ a ti ẹ̀hẹ́bà fura rí wípé Odùduwà níyàwó? Kí ló dé tá a gbórúkọ ìyàwó ẹ̀? Kí ló dé tí a ò dẹ̀ ṣe kí ń gbọ́ orúkọ àwọn obìnrin nínú Bíbélì tó ní pé Bíbélì kì í dárúkọ obìnrin? Kí lẹ rò pé ó fà á? Ìyẹn kì í sọ̀rọ̀ èní, ṣùgbọ́n ẹ̀tànjẹ la bá ń bẹ̀. Àwọn nǹkan kan wà láyé tó jẹ́ pé àdìtú ni o, tá a gbúdọ̀ mọ̀ o, ká tó máa pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation yìí o.
Ìtumọ̀ Yorùbá, wọ́n ní wọ́n sọ fún àwọn tó ń tà wọ́n lẹ́rú, àwọn tó ń tà àwọn èèyàn wa lẹ́rú, àwọn baba ńlá wa lẹ́rú, fún wípé àwọn wọ̀nyí, they are Yorùbá o, they be Yorùbá o. That means they are unpredictable, they are dubious, you can't predict them o, you don't know what they can do in the next minute. Ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn baba ńlá wa, tó bá lọ ká àwọn mọ́lé, tó bá ṣílẹ̀kùn míì, tó bá fipá sílẹ̀kùn ìlú mi báyìí, àrá máa dá wọn lóhùn ni pé wọn kì í kọlẹ̀kùn bíi bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Tó bá débò míì, tó fẹ́ gbé ẹlòmíì, tó ti ṣọ́, tó ti ṣọ́, tó fẹ́ ṣọ́ mú, bóyá ó fẹ́ ṣọ́ mú ẹ̀ mú, tó bá gbá mú báyìí, ó máa di omi ni, omi yẹn dẹ̀ ń gbé wọn lọ nìyẹn nílẹ̀ Yorùbá. Tó bá ṣọ́ ẹlòmíì, tó fẹ́ takùn sílẹ̀ fún, tó fẹ́ mú báyìí, wọ́n á kàn déédéé rí i pé oòrùn sọ̀kalẹ̀, ó dẹ̀ fa ẹni yẹn lọ ni nílẹ̀ Yorùbá wa. So ẹ má fi Yorùbá ṣàwàdà, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Àwọn ọ̀tá tó dẹ̀ ń gbógun tilẹ̀ Yorùbá, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Kí lẹ rò pé ó fà all this isolation for Yorùbá people, all this neglection to Yorùbá people, all this humiliation to Yorùbá people, all this killing and maiming of Yorùbá people? Kí lẹ rò pé ó fà á tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀? Wọn ò fẹ́ ká discover ara wa, wọ́n fẹ́ ká máa wòra wa bí ẹni pé ẹranko ni wá. They want us to lose all our self-esteem and lose courage and faith in ourselves and believe that we are nobody, but God is greater than you. The Almighty will fight against you. Wọ́n mọ̀ pé tá a bá discover ara wa tán, wàhálà ni. Ọmọ kí ni Bọ́lá Ọlánsọ wọ́n ní, "Please, all of you should go and watch this." Àwọn tó bá fẹ́ wò wá wò, but all this link, òyìnbó lè sọ story wa fún wa bíi tiwa o. Mi ò fẹ́ ṣí àwọn yàrá kankan nínú gbogbo yàrá tí mò ń ṣí kalẹ̀ yìí. Mo kàn ń rí lórí ni, torí ìrìn àjò yẹn jìn. Kọ́ ló ń jẹ́ ká ṣe mega rally ìparí náà, ká declare kínní yẹn náà, kó ní kálukú mọ ibi tó belong sí. Àwa bẹ̀rẹ̀ àwọn class. Wọn ò ní fún wa ní registration sí ìta bá la fẹ́ gba certificate láti bẹ̀rẹ̀ school, but wọ́n bá tá bá lè ṣe ń bí, ẹ jẹ́ ká máa ṣe fúnra wa. So nígbà tí Odùduwà tẹ́sọ́ pé Odùduwà ó wá láti ibì kan, ó wá jíṣẹ́ fún wa, àwọn tó bá ń bẹ̀, àwọn yẹn dẹ̀ ní ìran Yorùbá tá a pè ní ìran adúláwọ̀. That is the name. Àwọn kan ní ọmọlúwàbí, that is the name. Àwọn ọmọ ìran ti Noah. But ẹni tó wá wá ìta wá sọ pé òun gangan la tẹ̀lé, àwọn ìran wa original ńkọ́? Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló máa jẹ̀yà, tí wọ́n á dẹ̀ máa wádìí kí ló fìyà jẹ wọ́n tí wọ́n ní rí. O ti sọ ìyá ẹ̀ nù, o ti sọ bàbá ẹ̀ nù. Ọmọ tí wọn náà bí kó lóun ò mọ̀ ẹ́ rí, báwo ló ṣe máa fi? Tàbí kó jẹ́ pé ẹ̀kan tó bá fẹ́ jẹun nìkan ló máa ń pè é pé, "Mommy, I'm hungry o, I need money for shoe." Báwo ló ṣe máa fi ọmọ tó ló bí, ọmọ tó àìdá o bí lọ́mọ àbò adopt ẹ̀ gan bí ọmọ, ìgbà tó bá nídìí ẹ nìkan ló máa pè é. Tó bá dẹ̀ ti gba nǹkan tó fẹ́ gbà tán, ó lọ nìyẹn, ò tún rí mọ́. Tó bá nídìí ẹ̀ pé kó bẹ́ẹ̀ ra pure water lásán, ò lè rí. Kó tiẹ̀ ràn ẹ́ lọ́wọ́, kó bẹ́ẹ̀ ra jẹ bí ń pa ẹ́, ò ní rí. But tóun bá ti nídìí ẹ, after the third or fourth day, ayọ̀jú, "Daddy, good morning sir, please, I need to buy new phone o." How will you feel? Àti kọ ìlànà àwọn baba ńlá wa sílẹ̀. Bíbélì tá a dẹ̀ ń kà náà dẹ̀ sọ nínú ìwé Òwe wípé ẹnikẹ́ni tó bá gé igi eléjò, ejò orí igi yóò ṣán. Ẹ tún lọ wá àwọn wòlíì àgbààgbà kẹ́ bèrè lọ́wọ́ wọn bẹ́ẹ̀ wà bí àbí òsì bẹ́ẹ̀. It's not a crime. Oduduwa came and he fight a big war. Just as Lisabi rose up in Egba, in Abeokuta and fight for the people. But Lisabi gangan kọ́ ló kó àwọn ará Abẹ́òkúta kúrò nílé Ifẹ̀ o. Ṣódẹ̀kẹ́ ni o. Àtàwọn kankan, àwọn Ògúnbọ́nà àǹkó. But àsìkò ọ̀rọ̀ yẹn ò tí ì dé. Ẹ kàn wáìnì mi, ẹ̀ ń fà mí lọ sí rìn. Àsìkò ọ̀rọ̀ ń bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún time yín, because kò easy kẹ́ tó ra data, kẹ́ tó máa send owó data sí wa. Ẹ jọ̀ọ́, a fẹ́ ṣèpàdé gbogbo ọmọdé ilẹ̀ Yorùbá o. A ní ìdìrànlọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, ẹ béèrè account o. Ẹ má kàn béèrè nọ́mbà nìkan, ẹ béèrè account o. Èmi ò wọ́n fi nọ́mbà mi, mi kì í fa account mi síta, but tẹ́ bá pè mí sórí fóònù, tẹ́ bá béèrè account mi, màá dúpẹ́. A ní ìdìrànlọ́wọ́ yín gidi gan níbi tọ́rọ̀ dé yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọdé lebi ń pa o. Kò yẹ kí ebi pa ọmọdé o. Ìran ọlọ́dẹ ló kọ́kọ́ ṣọ́ ìlú nígbà tí ìlú wà nígbó, tí igbó fi dìlú o. I will be back again. Thank you for your time. Thank you for your time. I so much appreciate you. But ẹ jọ̀ọ́, kí n tó padà wá, ẹ kọ kíní sílẹ̀ kẹ́ lọ máa wádìí ẹ̀. Who are the real ọmọ onílẹ̀? Àwọn wo gangan ni ọmọ onílẹ̀? Àwọn wo gangan là ń pè lọ́mọ onílẹ̀? Wọ́n wà.
Àwọn wo gangan ni Yorùbá? Àwọn wo gangan lọmọ tí Nóà bí? Àwọn wo gangan ni ìran Nóà? Àwọn wo gangan lọmọlúwàbí? Àwọn wo gangan ni ìran adúláwọ̀? Àwọn wo ni wọ́n wà? Kí ni ìdí tí a fi nídìí ká ṣéǹjì orúkọ wa gẹ́gẹ́ bí Yorùbá àti ìran Odùduwà? Kí ni ìdí? Ẹ bá ń kọ́lẹ̀, a máa sọ̀rọ̀ lórí ẹ̀. Orí olókun tó pè ní artifact, ẹ ti ẹ̀gbọ́n náà, èwo ní túmọ̀ artifact? Kí ló ń jẹ́ artifact? Ṣebí ère ló ń jẹ́ artifact. Àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé àti àwọn ẹ̀dá tó ti wárí tí wọ́n wá lọ kójọ káàkiri tó kú sí museum, ṣebí òun lẹ̀ ń pè ní artifact? Èwo lóyìnbó wèrè gan? Artifact wo lẹ̀ ń pariwo? Gbogbo ère kọ́ ló ń gba, gbogbo ère kọ́ ló rìṣà, gbogbo ère kọ́ ló ń gbẹbọ, ló ń gbomi, ló ń gbọtí, gbogbo ère kọ́ ló ń gbẹ̀jẹ̀. Yes, àwọn kan wà, they are just ordinary pictures. Why are we fooling ourselves? Ṣé pásítọ̀ yín ò ní picture ni? Ṣé yàfa yín ò ya fọ́tò ni? Ṣé mọ́mí yín ò ya fọ́tò tẹ máa ń wò lẹ́wọ̀n pé "This is my mom, mommy of a blessed memory"? Ṣé ti bọ̀ ọ̀ṣà nìyẹn ni? Ṣèbí torí kò tí ì sí fọ́tò gbogbo ìgbà yẹn lọ́ ṣe àwọn lọ́ ṣe carve gbogbo àwọn artifacts yẹn ni wọ́n ṣe carve ẹ̀ pé ká lè máa rántí wọn. Why are we fooling ourselves? Why are we continue losing our pride, our destiny and our originality to the people that they are studio, they are psychic, they are not ordinary, they are not normal, they are not original? We are losing our taste and our value for them because of a pot of meal, because of a spoon of a spoon food. We are losing who we are. We have to wake up. We have to wake up. Why? Okay, mo fẹ́ bèrè kíní kan. Orí olókun yẹn, why tó fi jẹ́ pé orí olókun nìkan ṣo là ń lò? Why tẹ́ ẹ̀ ṣe lo complete yẹ? Báwọn Amẹ́ríkà ṣe máa ń gbé bàbá kan tó máa na kíní kan sókè báyìí tó dàbí Ọbàtálá yẹn, báwọn Amẹ́ríkà ṣe máa ń gbé, why táwa náà ṣe rí complete orí olókun tó jẹ́ pé orí nìkan ló gbé fún wa? Why? Is it a crime to ask question? It's not a crime. Àwọn tó máa ń fìyàn sínú èdè, inú wọn kì í dùn tẹ́ ẹ bá ń béèrè question. Tá a bá dákẹ́, a ò gọ̀ o. Ìmọ́lẹ̀ ti dé. Ìran adúláwọ̀, àwa ni bàbá, àwa lórí yín. Wọ́n wá lọ gbé orí nìkan, wọ́n ní artifact yẹn ni wọ́n rí níbì kan. Ó ṣe jẹ́ kó rí nìkan lẹ́rí body ńkọ́? Ìlà tó dẹ̀ wà lójú máa yẹn, àwọn tó ń gbénú omi, tó ń gbénú àpáta, tó ń gbénú hill, àwọn tó ń kọ́lé sórí omi kiri, tó ń pè ní gala àbí gala àbí kí ló ń pè wọ́n, tó ń gbénú igbó kiri, tó ń wọṣọ yẹn, àwọn ló ń kọ́rù là yẹn jù. Kò kọ́ mọ̀ nílẹ̀ Yorùbá. Mo lè fẹ́ kẹ́ mọ̀ kíní kan lé ní gbogbo àwọn tẹ́rí tí wọ́n ń já pélé, tí wọ́n ń kọlà, tó ń ṣe oríṣiríṣi yẹn, gbogbo wọn pátápátá, wọn ò déédéé máa kọ́ o, torí pé bí Ọlọ́run ṣe ṣe láti ìgbà ìpilẹ̀ṣẹ̀ nìyẹn. Àwọn gbogbo àwọn bàbá ńlá wọn lọ bá ìlà yẹn lójú wọn wá sáyé. N fẹ́ kẹ́ mọ̀ yẹn lé ní ìlà yẹn ló fi ń dá wọn mọ̀ pé ìran lágbájá lélẹ̀ nílé Ifẹ̀. Ẹ tún wá gbọ́ dáadáa, àwọn Abẹ́òkúta ní pélé tiwọn, Yewa ní tiwọn, Iléṣà ní tiwọn, Ìbàdàn ní tiwọn, Ọ̀yọ́ ní tiwọn, Yewa káàkiri bẹ́ẹ̀, Èkìtì nǹkan kan. Téèyàn ò bá kọ́ ni kò kọ́. Oǹdó, gbogbo wọn ló ní tiwọn. Téèyàn ò bá kọ́ ni kò kọ́, but àwọn bàbá ńlá wa ni ló fi ń dára wọn mọ̀. Ọlọ́run ló lè tẹ̀ wọ́n lọ́dàá. Just like àwọn ẹranko kan wà nínú gbó, irú ìgalà yẹn tó máa ń fi ìwo ẹ̀ tó máa fi ń ṣe olúgbòhùn, ìwo ìgalà lásán, láìsí ọṣẹ ńbẹ, láìsí nǹkan kan nínú ẹ̀, ìwo ẹ̀ lásán tó bá gbé sí sẹ́ńtà ẹnu ẹ̀ ní aago 1 ọ̀sán àbágo 1 òru, nǹkan tó bá sọ ó dàṣẹ. Ọlọ́run ló fún láṣẹ bẹ́ẹ̀ náà. Òkété kì í fi ìrù nọlẹ̀ kí ilẹ̀ má rọ̀ fún, ó máa wọnú ẹ̀ ní. Àwọn eku kéékèèké kan wà nulẹ̀, bó ṣe lè sọ pé ó ṣe tiles ilé ẹ̀ tó bá ti lè débi tí igun ilé wà, tó bá ti mí sí báyìí, ó máa lanu ní ó máa wọbẹ̀. Àṣẹ Ọlọ́run ni. Ìgalà tẹ́ ń wo yẹn, ìjì ògbé wà láyà ẹ̀. Ẹ lọ bèèrè lọ àwọn ògbójú ọlọ́dẹ. Ìjì ògbé, Ọlọ́run dá sí láyà bẹ́ẹ̀ ni. Ṣẹ́rò pé òyìnbó ló ṣe yẹn ni, àbí fátìrì Dangote ló ṣe yẹn? Bọ́lọ́run ṣe kọlà sí ìgalà láyà, Ọlọ́run tó kọlà sí àyà ìgalà, ṣé kò lè kọlà sí àyà ènìyàn? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ṣé kò lè kọlà sójú èèyàn? Gbogbo àwọn baba ńlá wa, baba ńlá wa, baba ńlá wa ló ní ìlà tí wọ́n gbé wá, ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn egungun wọ̀nyẹn tẹ̀ ń rí yẹn, most of them wọ́n máa ń nílà lójú. Oh my God, God will deliver us. Àwa ìran adúláwọ̀, only God will deliver us. And where is God? God is in you. My sister, my brother, God is in you. If you point your finger to the heavens, that is just the heavens, the house of vapor. And when the heavens is full of vapor, it will draw rain. They say God is raining. No, it is full of vapor. Your heart, the Bible says the kingdom of God is in within you. Your heart is where God lives. The still small voice, you can't hear that voice because you are a God.
But that's not where I'm going. Ọmọ Yorùbá, ẹ jẹ́ àṣírà wa lọ́kàn, ẹ jẹ́ ká tají, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ o kúrò nínú ìdè burúkú. There is power in knowledge. Knowledge ní kẹjẹ́ ká wá, kì í ṣe ká kàn máa sáré kiri, máa sáré kiri, máa jà kiri. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá, starting from Chief Imam ilẹ̀ Yorùbá. Bàbá yẹn ló nominate bàbá wa, bàbá Akíntóyè, gẹ́gẹ́ bí olórí ilẹ̀ Yorùbá. Ọlọ́run dẹ̀ gbà fún wọn bẹ́ẹ̀. Ah, iṣẹ́ lẹ ṣe. Àwọn bàbá Ṣóyínká, Wọlé Ṣóyínká and co. Mo kí gbogbo àwọn ìran bàbá Awólọ́wọ̀ tí wọ́n sì di òtítọ́ mú. Mo kí bàbá Akíntóyè, mo kí màmá Onítìrí, mo kí Chief Sunday Igboho, mo kí bàbá Gani Adams, àwọn tó ti jagun kí Chief Sunday Igboho tó dé. Mo kí gbogbo yín tí mi ò morúkọ yín, tí mi lè máa dárúkọ, torí pé iṣẹ́ kékeré kọ́ lẹ ṣe. Ẹ̀yin lẹ tawájí táwa náà fi sọ pé a ò sùn mọ́. Mo kí màmá Onítìrí o. Mo kí brọ́dà mi Ọláyọmí Kóìkì. Ẹ mọ̀ ṣe, ẹ ò mọ̀ ṣe, ẹ ti gbá yìí, ẹ gbàgbé. Kóìkì mọ̀ ṣe, kò mọ̀ ṣe, ó ti gbá yìí. Tó bí ọ̀dà yẹn bá bẹ̀rẹ̀ ariwo ń gbà yẹn báyìí, màmá wò pé, ah, irú media man wò lélẹ́yìí tó ń sọ̀rọ̀ báyìí? Ariwo yẹn pọ̀ jù. Nàìjíríà, you are in problem, free my people, we will burn you. Ah, màá ní Ọlọ́run gbà wá, èwo tún lélẹ́yìí báyìí? Bọ̀dá yẹn try, he try all he could bó ṣe lè ṣe, just to bring our consciousness to the other end, to this other side, that Yoruba people, we are suffering. The waking up many senses in us to let us know that we have to. Ṣe bí òun ló ti délẹ̀ tó ní kálukú tó ti ń mọ tó belong yìí, but iṣẹ́ ṣì ń bẹ́ńlẹ̀, iṣẹ́ ṣì ń bẹ́ńlẹ̀. Kì í wá ṣe nǹkan tẹ́nìkan lè ṣe. Kì í ṣe iṣẹ́ Chief Sunday Igboho nìkan, kì í ṣe iṣẹ́ bàbá Akíntóyè nìkan, kì í ṣe iṣẹ́ màmá Onítìrí nìkan, kì í ṣe iṣẹ́ brother Kóìkí nìkan. Omíyalé, ẹkú iṣẹ́ o, iṣẹ́ lẹ́ṣẹ́ o. Kọ́ gbìyànjú lọ tìyàn mọ́lé fóṣù kan, kébi pa ẹ́ lásán fóṣù kan, kó máa jẹ nǹkan tó fẹ́ jẹ. Lọ jẹ àtẹ fóṣù kan. Ìtòsí fúnra ẹni, kì í ṣe táwọn abàmì yìí ṣe fún ẹ o. Ìtòsí fúnra ẹ, ìtòsí fúnra ẹ lọ jẹ ẹ̀wà nìkan, kò sí yọ̀, nǹkan tó ń jẹ́ àtẹ nìyẹn, tàbí gàrí, kò sí yọ̀, kò sí ṣúgà, kò sí òróró, kò sí epo, kò sáta, kò sí magí, kò sí anything. Lọ jẹ́ fóṣù kan, kó wo bí àwọn yẹn ṣe máa rí. Ìbínú àṣẹ burúkú ló máa wà ń bẹ̀. Kéèyàn wá lọ máa jẹ nǹkan tí ò fẹ́ jẹ fóṣù 3 àbóṣù mélòó lọ́lọ́, kó tó wá padà délé, kó dẹ̀ sọ pé òun tí ì sá. Ẹja fọpọlọ sí nǹkan tá a ṣe. Mo kí gbogbo yín o, gbogbo yín ni mo kí. So question tí mo fẹ́ sáré béèrè lénìí ni wípé, ṣé àwọn èèyàn wa máa gbàṣà pé ká change orúkọ tó ń fi ogun jà wá? Ègún tó ń bẹ nínú orúkọ yẹn kọ́ lọ́rùn mọ́ lọ. A kì í ṣerú mọ́. We are not Yeri Baba, we are not Yoruba wa. We are Adúláwọ̀. We are the leaders, we are the head of Adúláwọ̀s. Orí olókun tẹ̀dẹ̀ lọ gé tẹ́ni ká máa lò tẹ́ gbé complete body ẹ̀ lẹ̀, àṣírí yín ti tú o. Mo ń bọ̀, mi ò sì dé. Thank you for your time.